Hello, hello, ṣé ẹ má bínú o. Òrùn yẹn. Mo kí yín, mo kí yín gbogbo ibikíbi tẹ́ bá wà, tẹ́ tí ń gbọ́ mi àbí tẹ́ tí ń wò mí. Orúkọ tèmi ò yí padà, Yèyé Dára Global, Yèyé Dára Ọmọlúwàbí one, òun là ń pè mí. Ẹ máa gbà wá òkèèrè o. Báwo la ti ń ṣe léyìí sí báyìí, ẹ̀yin èèyàn mi? Bí náà bá tán lórí ẹ̀jẹ̀, ò lè tán lẹ́ẹ̀kan náà fà. Yes kẹ́ ṣe ṣàmọ actress wa Mercy Aigbe, ọ̀rọ̀ ẹ̀ la gbé wá o. Rárá o, rárá o, kò ń ṣe nǹkan tó expect rárá. Èmi ò wá condemn èèyàn kankan. Mercy Aigbe, àmọ́ as one of the Nollywood actress, sister, ó wá ní sister kan tó jẹ́ elder sister tí wọ́n ń pè ní Patient by name. Ó wá jẹ́ gynecologist ní one of the hospitals ní Lagos State. Now, ṣàdédé la gbọ́ wípé ẹ̀gbọ́n Mercy Aigbe tán pè ní Patient gynecologist yìí, wọ́n ló ti ìjà yẹn ti ń ṣẹlẹ̀ bí ọjọ́ bíi mélòó kan tán ti wà lẹ́nu case yẹn o. Wọ́n ló sọ wípé màmá òun ó lo ògo òun, ògo òun àti àwọn other siblings tó jẹ́jọ́ ọmọ ìyá wọn, wípé ìyá wọn o tọ́jọ́ bí Patient àti Mercy Aigbe àti àwọn kan, wípé gbogbo ògo àwọn ọmọ wọn tó kù, àwọn siblings tó kù, ìyá wọn ó love Mercy Aigbe ju ojú lọ. Ó ti kó gbogbo ògo àwọn ọmọ ẹ̀ tó kù, ó ti kó fún Mercy Aigbe. Àti ìwọ náà ní ìhà ó dà bẹ́ẹ̀ ni pé yẹn ò tán. Àfìgbà tí Patient o, wọ́n ṣàní bíi lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó kọ́kọ́ lọ mọ́tò tí màmá wọn, ìyá Mercy Aigbe, actress Mercy Aigbe, ìyá tó bí Patient tó jẹ́ gynecologist ní Nàìjíríà ń bẹ̀ ní Lagos State. Ó dẹ̀ pọ́n ní area Maryland yẹn náà ní màmá wọn ń gbé. Wọ́n ní Patient yẹn ó ti lọ, ó kọ́kọ́ lọ fọ́ gbogbo windscreen, iná mọ́tò, everything tí ìyá ẹ̀ ní lórí ògo yìí náà ni o, wípé ó gba gbogbo ògo other siblings, ó papọ̀, ó ṣù ríbitì, ó gbélé Mercy lọ́wọ́. Mercy náà, òun náà o, ó wá bẹ̀rẹ̀ sí ní flaunt ògo, ó fi ń ṣe jàgídídòdò fún wọn. Kódà ó tiẹ̀ ṣàlàyé débi wípé àwọn Mercy Aigbe ìyẹn Patient ẹ̀gbọ́n Mercy, pé Mercy Aigbe àti màmá wọn, ẹ máa rí fídíò wọn sìn, pé ẹyọ irọ́ náà pàǹgbà tó ń ṣe 50th birthday, èèyàn tó bá rí wọn á rò pé wọ́n love òun genuinely ní pójú ayé ni ojú ayé náà ń ṣe. Ṣùgbọ́n kó tó di wípé èèyàn á bọ́ síta kó tó máa attack màmá ẹ̀ àtàwọn ẹ̀gbọ́n ẹ̀ bẹ́yẹn wípé wọ́n gba ògo òun, tẹ́ni ọ̀hún kò dẹ̀ ń ṣe wípé yóò kàn fẹsẹ̀ rìn gbálẹ̀ kiri títì, tó dẹ̀ jẹ́ pé ó níṣẹ́, iṣẹ́ tó tún wá ní iṣẹ́ ọlọ́pọlọ pípé, tọpọlọ ẹ̀ gbúdọ̀ pé, tó gbúdọ̀ ṣe, tó gbúdọ̀ yantarí, tó gbúdọ̀ ṣá prímprim, kó ṣá própró ni. Torí ìwọ tó bá mọ̀ èèyàn tó ń pè ní gynecologist, wàá mọ̀ pé iṣẹ́ ọpọlọ ni. Nǹkan tó bá mú tó dẹ̀ ṣe ń practice, tó wá mú tó fi lè sọ wípé ìyá òun àti Mercy Aigbe, actress Mercy Aigbe, wọ́n ń lo ògo òun, a jẹ́ wípé ọ̀rọ̀ yẹn ó deep lọ́dọ̀ tèmi lójú tí mo fi rí. Ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n rí tó sọ pé ó dẹ̀ pé ó ti ní mental problem. Ẹ̀hún páwọn èèyàn wọn kì í rárá fi balẹ̀ wàá gbé ó ti ní mental problem, kò yẹ kó sọ bẹ́ẹ̀, kán lọ ṣẹ̀kẹ́ ọkọ̀ lọ ṣe kinní kan. Lákọ̀ọ́kọ́, ẹni yìí ó ń ṣiṣẹ́. Ẹlẹ́ẹ̀kejì, kì í ṣe pé iṣẹ́ yẹn ti bọ́, ó sì ń ṣiṣẹ́ yẹn ló sì ń practice. She's a gynecologist, and for her, well educated, láti bọ́ síta láti pariwo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, definitely ọ̀rọ̀ inú ilé ni, ọ̀rọ̀ abẹ́ ni. Oníkálukú wa là ń wọṣọ sọ́rùn tá a fi ń bo gbogbo attack ara wa. Ipò pariwo bọ́ síta, èmi ò rí nírí pé ó ní mental problem o. Èmi ń rí nírí wípé ẹ̀jẹ̀ àjọ wò ó, kájọ fojú inú wò ó, torí gbogbo wa iná lóníkálukú wa, family oníkálukú, oníkálukú ló mọ nǹkan tí ó ń fara rọ́ ń bẹ́ o. Ẹ̀yin náà ẹ wo fídíò. Ó lọ dáná sun ilé ìyá ẹ̀, ìyẹn Patient gynecologist ẹ̀gbọ́n Mercy Aigbe.
Lórí ọ̀rọ̀ pé ó ń lògo, ó gbògo fún Mercy Aigbe.
E don spoil the whole house. Everything gone. Everything gone.
They for give me 2 years, make I stay. Make I give her 800,000, make she dey. I go even put change. I go give her 1.5.
Sorry, oh, our own is to get evidence.
Yeah, I'm there.
Shey na Gbagada General Hospital?